Ṣẹ́yìn náà ti gbọ́ Portable, ó sọ wípé òun ò lè bẹ King Saheed Òṣùpá o. Èyí ni àwọn fans King Saheed Òṣùpá sì gbọ́, wọ́n sì wọnú TikTok rẹ̀ lọ, wọ́n sì jẹ́ kanlẹ̀. Lẹ́yìn náà bá wọnú TikTok Portable Ọmọlálọ́mí lọ báyìí, ẹ̀ rí pé ẹ̀ ní rí i rárá o. Èyí ni ó bí Portable nínú, ó sì tún jáde, ó ní ta ni King Saheed Òṣùpá gan? Ṣé King Saheed Òṣùpá jẹ́ Ọlọ́run ni? À ń bẹ Ọlọ́run gan, ó ń gbọ́. Kí wá ló ń ṣe àwọn ọmọ ènìyàn tí à ń bẹra wa tí a ò ní gbọ́? Ṣebí eyín mẹ́rin péré lòun mú nínú orin King Saheed Òṣùpá. Pasuma wà bẹ́ẹ̀, òun mú orin ẹ̀, òun lo orin Pasuma dáadáa. Àbá Pasuma ò sì sọ nǹkan kan. Òun lo orin Wàsíù Àyìndé gan, Wàsíù Àyìndé gan sọ nǹkan kan. Ó ní kí wá ló ń ṣe King Saheed Òṣùpá tí ó múlé ayé kòkó? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ó tún sọ̀rọ̀, ó ní àgbàlagbà King Saheed Òṣùpá ṣe ló ń ṣe láńgbáláńgbá o. À ń gbọ́n èkúrọ̀ rẹ̀ kó tán láwo, ìṣe ni Portable ó tún gbọ́nwó ẹ̀ sáwo òun. Èyí ni èyí tí a gbọ́ tí ó ń ṣẹlẹ̀ báyìí. Báwo wà ní gbogbo ọ̀rọ̀ yìí gan ṣe jẹ́ gan-an? Ṣé King Saheed Òṣùpá ló sọ wípé kán bring down orin náà ni, àbí Sony Company? Èyí ni kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n ó yé Portable Ọmọlálọ́mí wípé King Saheed Òṣùpá ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n gbà tí King Saheed Òṣùpá gan gbọ́, bàbá sọ wípé ẹ fi sílẹ̀, ọmọ mi ni, ẹ fi Portable sílẹ̀, ẹ̀mọ́ mi, ẹ jẹ́ kó máa lo orin mi lọ bó ṣe wù ú. Ṣùgbọ́n Sony Company wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni o. Wọ́n tí insist pé kí Portable kó tọ ẹni tí ó ní orin náà lọ, kó sì gba ìyọ̀ǹda pé bàbá, mo fẹ́ lo orin yìí òun, kó sì ṣe ẹ̀tọ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe é. Èyí ni message tí Sony Company tán send sí Portable lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Portable kò ṣe ohunkóhun. Nígbà tó wá ti di pé wọ́n wá sọ pé àwọn fún máa bring down orin náà ni ó ṣẹ̀ wá jáde tó bẹ̀rẹ̀ sí ní bú King Saheed Òṣùpá pé wọ́n sọ pé kán gbé orin òun wálẹ̀. Ṣé nǹkan tó yẹ kí Portable ṣe nìyẹn, àbí kó tọ King Saheed Òṣùpá lọ kó sì béèrè fún ìyọ̀ǹda? Ẹ̀yin tẹ́ wà nílé, ṣé nǹkan tí Portable ṣe yìí ṣó bójú mu àbí kò bójú mu? Ẹ bá a sọ sí comment section. Ẹ má gbàgbé láti bá a like, ẹ bá a comment, ẹ bá a share. Ẹ ṣí tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.